Kíyèsí obìnrin tó gbọ́mọ kan yẹn tó wá sí ní tòótọ́ rẹ̀ ni. Amen. A fẹ́ pray. No interpreter. Really like it. Ilé ẹja mi. You can try it. Sọlá kọ́kọ́. A máa gbàdúrà.
We are going to pray.
Mo lè fẹ́ ká múra gan.
I want us to prepare.
Bíbélì pé wò bí alágbára ṣe ń ṣubú.
The Bible says, look at how the powerful ones are falling.
The mighty falling.
The mighty ones are falling.
Wò bí alágbára ṣe ń ṣubú tí ìjà ń ṣègbè.
Look at how the mighty ones are falling and the warfare.
Ibẹ̀ òrọ̀rùn òrọ̀rùn. Amen. So I like our pray.
I would like us to pray.
Mo pe àkórí àdúrà yẹn ní rírọ alágbára lórí.
The title of today's prayer is
Dethroning the mighty one.
Dethroning the Mighty One.
Amen. Ọ̀pọ̀ àyànfẹ́ kò ní kúrò ní yàrá ojú kan níwọ̀n tí alágbára ò bá kúrò lórí ikú.
A lot of beloved ones will not leave a room because the mighty ones have not fallen.
Bó o jẹ́ born again Christian kò mean pé kí alágbára má dè mọ́lẹ̀.
Even if you are a born again Christian, that does not mean that the mighty one will not tie you.
Ọkàn la gbàlà, ẹ̀jẹ̀ ń bẹ lábẹ́ ìṣàkóso.
It's only the heart that is saved, but the blood is under a bandage.
Olùfẹ́, má jẹ́ kí n tẹ̀ ẹ́.
Beloved one, don't let me deceive you.
Àkórí àdúrà yìí tó o bá ti lè fi pray.
The title of today's prayer, if you cannot pray with it,
Ó ṣe kí òmíràn rẹ padà rẹ̀ wúrẹ́.
it's possible for the giants, you, the giants, to go back into slavery.
Má jẹ́ n tẹ̀ ẹ́.
Don't let me deceive you.
Ìyìn rere tí ò mú alágbára lé bàbá ẹ kúrò.
Evangelism that does not take the mighty one from your father's house is just a mere play.
Eré ayò. Olùfẹ́, gbọ́ eléyìí.
Beloved, I want you to listen to this.
Ọ̀pọ̀ àyànfẹ́ ò sọ̀rọ̀, alágbára rẹ̀ dè wọ́n mọ́ kọ́nà.
A lot of the beloved ones did not say, but the mighty ones tied them in a corner.
Àwọn wo ni alágbára?
Who are the mighty ones?
Àwọn tó wà ní kọ́nà tó ń bomi rin ogun tí ò jẹ́ kó mi ogun mọ́ tán.
Those ones that are at the corner that is watering the water, that does not let the water flow.
Àwọn wo ni alágbára?
Who are the mighty ones?
Alágbára tá a sọ ìwọ́n kò ní àjẹ́ tàbí èmèrè.
The mighty ones we are talking about, they are not the wizards or the witches.
Àwọn kan tó pọ̀ tó bá àjẹ́ àti èmèrè lójú.
They are dealing with the witches and the witchcrafts.
Ok, kò lè yẹ ẹ. Psalm 149 verse 5.
Psalm 149 verse 5.
If you're there, say somebody say hallelujah. If you are there. Amen. Wọ́n á rí inú Bíbélì wọn. Verse 5. Jẹ́ kí àwọn ènìyàn mímọ́ kí ó kún fún ayọ̀ nínú ògo, kí wọ́n kí ó máa kọrin kíkan lórí ẹní wọn. Verse 6, verse 6. Kí ìyìn Ọlọ́run kí ó wà lé ẹnu wọn àti idà olójú méjì lé ọwọ́ wọn. That is ọ̀rọ̀ Ọlọ́run. Láti san ẹ̀san lára àwọn kèfèrí àti ìjìyà lára àwọn ènìyàn. Láti fi ẹ̀wọ̀n de àwọn ọba wọn àti láti fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ irin de àwọn olóòótọ́ wọn. Láti ṣe ìdájọ́ wọn àti ti ìkọ̀wé rẹ̀. Ọlá yìí ni gbogbo àwọn ènìyàn mímọ́ rẹ̀ ní lè fi ìyìn fún Olúwa. Yes.
Psalm 149.
149 From verse 5.
149. From verse 5. Let the saints be joyful in glory. Let them sing aloud upon their beds. Let the high praises of God be in their mouth, and a two-edged sword in their hand, to execute vengeance upon the captive and punishment upon the people, to bind their kings with chain and their nobles with fetters of iron, to execute upon them the judgment written. This honor have all his saints, praise the Lord.
Now, Luke chapter 1, verse 46 to 52. Maria sì dáhùn, ó ní ọkàn mi yin Ọlọ́run lógo, ẹ̀mí mi sì yọ̀ sí Ọlọ́run olùgbàlà mi. 48. Nítorí tí ó síjú wo ìwà ìrẹ̀lẹ̀ ọmọbìnrin ọ̀dọ́ rẹ̀, sáà wò ó, láti ìsinsìnyí lọ, gbogbo ìran ènìyàn yóò máa pè mí ní alábùkún fún. 49. Nítorí ẹni tí ó lágbára ti sẹ́, ó ti ṣe ohun tó tóbi fún mi, mímọ́ sì lé orúkọ rẹ̀. 52, 51. Àánú rẹ̀ sì ń bẹ fún àwọn tí ó bẹ̀rù rẹ̀ láti ìrandíran. 51. Ó ti fi agbára hàn lé apá rẹ̀, Ó sì ti tú àwọn onírera ká ní ìrònú ọkàn wọn. 42. Ó ti mú àwọn alágbára kúrò láti ilẹ̀ wọn, láti ìtẹ́ wọn, ó sì gbé àwọn tálákà sókè.
Luke chapter 1 from verse 46. And Mary said, "My soul doeth magnify the Lord, and my spirit I rejoice in God my Savior." 48. For he has regarded the low estate of his handmaiden. For behold, from henceforth all generations shall call me blessed. For he that is mighty hath done to me great things, and holy is his name. 50. And his mercy is on them that fear him from generation to generation. He has shewed strength with his hand. He has scattered the proud in the imagination of the heart.
Ok, ẹ jẹ́ ká sáré wo Matthew 12:29.
Matthew 12.
Ta ni ẹnìkan náà tí yóò wá wọ ilé alágbára lọ, kí ó sì kó ní ẹrù, bí kò sí pé ó kọ́ di alágbára náà? Nígbà náà ni yóò sì kó ní ilé ẹni tí kò bá yà olè ni yóò sì kó ní ilé.
Who else, how can one enter into a strong man's house and spoil his goods, except he first bind the strong man, and then he will spoil his house?
Olùfẹ́, wojú mi.
Brethren, I want you to look into my eyes.
Pé o pàdé wòlíì tí òróró agbára ń sàn lórí ẹ̀ kò mean kó rí ìtúsílẹ̀ tó o bá di alágbára ilé ilé.
That the prophet that is overflowing with the anointing does not mean that the mighty ones in your house will fall.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run wà ní orí òkè òmìnira ní ìjẹta àná, wọ́n fẹ́ kí wọ́n abẹ́rẹ́ ní mo ní ilé wa. Wọ́n ní à bó làwọn ṣe ṣe pẹ̀lú mi mo bá ń ṣe láti ẹjọ́ yìí.
By the grace of God,
Láti ìgbà tí wọ́n ti kúrò ní àwọn ìránṣẹ́ Ọlọ́run gan ti ìpípè àwọn kan wò tó rí mi, àwọn ọmọdé nọ́mbà mi, àwọn lọ pe àwọn ọmọ ìjọ mi, wọ́n pe ìkan pé mi sísè Adékúnlé pé à àbàmì ni wòlíì yẹn o.
By the grace of God, our daddy was on a mountain he mentioned, and he said since the time he left there, they have been calling some members of the church because they didn't want him to go.
Ó ní máa yẹn wípé mo fẹ́ wá rí.
He said the man said, "I want to come and see him."
Now, mo sọ fún wọn ní ìjẹta lórí òkè náà.
Now, I'm telling 2 days ago,
Níwọ̀n tí alágbára bá sì wà láàyè.
As long as the mighty one is still alive,
Ẹ sọ fún ẹ tó ń gbàwẹ̀ 70 days pé àṣedànù.
Tell the person fasting for 7 days that you just wasted.
Níwọ̀n tí alágbára bá sì wà láàyè.
As long as the mighty one is still alive, sitting on his throne,
Tó sì jókòó sórí ìtẹ́. Ẹ sọ fún ẹ tí ń fèdè fọ̀ pé language lásán ló ń sọ.
Tell the person prophesying that he's just
Níwọ̀n tí alágbára bá sì wà láàyè.
As long as the mighty one is sitting on his throne,
Tó jókòó sórí ìtẹ́. Ẹ sọ fún àwọn ọba ayé pé àṣedànù ní iṣẹ́ wọn.
Tell the kings that they are just wasting.
Bíbélì pé àwọn ọba ayé kóra wọn jọ, wọ́n kẹsẹ̀ bí ẹsẹ̀.
The Bible
Wọ́n sọ pé ẹ̀yà fa ìdè wọn jẹ́ ká sì mú okun ọkọ̀ lọ́rùn. Máìsíkà pọ́ọ̀lì àbàrà àìdàsíkà. Mo pa á ní àṣẹ alágbára lé bàbá ẹ lónìí ikú rọ̀ lóyún. Bàbá mi ò! Ẹ̀rọ alágbára lóye. Yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀. Yes, Olúwa. Èyí lè gbọ́ ìlérí.
You can hear.
Èyí lè gbọ́ ìlérí.
Somebody can hear promises, and the promises will not come to pass.
Kí ìlérí má ṣẹ. Níwọ̀n tí alágbára bá wà lórí.
As long as there is a mighty one in your house.
Ọmọ mi kan mi wọ̀ ọ́ yẹ kó wà bí bóyá wà bí mi mọ̀.
One of my children, I don't know whether he or she is there.
Olúwa rán mi sí ẹ, ọmọ méjì lọ ló rán mi sí. Mo á pè é, ọmọ ìjọ mi ni.
He's a member of this church.
Olúwa ní kí n sọ fún ẹ pé gbogbo ibi tí bá ti mínísítà ní kó máa wà bẹ́ẹ̀.
Daddy said the Lord told the person that he should tell him that whenever he's ministering, that person should be there.
Ìbá sí outside Nigeria.
Either within or outside Nigeria.
Gbogbo ibi tí bá ti wà, tí bá ti mínísítà kó máa wà bẹ́ẹ̀.
That wherever he ministering, that he must be there.
Báyìí ó máa lè kó. Ó máa lè kó máa bá
You do follow my daddy to Sometimes he will be there, sometimes
Ìgbà mi á rí, ìgbà mi á rí. Àwọn wà lẹ́kọ̀ọ́ last Saturday.
When they were at Lagos last They were having a program.
À ń ṣe program. Ẹ ṣe àgbẹ̀ mọ̀ àwọn àjùmọ̀ rẹ̀ yìí yòókù.
Daddy was the one at the And you can see
Èyí tẹ́ wà ẹ̀ lè ra yín. Mo ṣáà ní ọmọkùnrin yẹn tẹ́jú mọ́.
In the auditorium.
Ó ṣáà ń wò.
He was After the program,
Ìgbà tá a parí. Ọmọkùnrin yẹn lọ bá ọmọ mi tó máa ń interpret.
The man went to the interpreter.
Ó ní ẹjọ́ mo ní ìdí nọ́mbà sister.
That I need the number of this sister.
Ìyẹn ní kí ló dé?
He said, why?
Olúwa sọ fún pé ìyàwó mi.
That God told him that that's his wife.
Kò tún tẹ́ lọ́rùn, ó tún wá sọ́dọ̀ mi sà.
He's not satisfied, he still come back to daddy.
Ó ní daddy, ta làǹtí?
Daddy, who is this auntie?
Mo lọ́mọ mi ni.
He said it's his daughter.
Ó ní mo fẹ́ fẹ́.
He said, I want to marry her.
Mo ní ibo lẹ ti ń ṣiṣẹ́?
So where are you working?
Ó wá sọ fún tó ti ń ṣiṣẹ́.
He told daddy where he's working.
Mo wojú ẹ̀.
Daddy looked at his face.
Ọjọ́ yẹn mo mọ̀ pé ẹni ńlá kọ́ lèèyàn ńlá.
It was that day that daddy knew that it's not a big man that is, he doesn't show through your face.
Lẹ́yìn ìgbà tí àṣẹ rọ alágbára lé bàbá ẹ̀ lóyè.
After command dethroned the mighty one in his father's house.
Ó ní mọ̀.
He did not know.
Ọ̀pọ̀ olùfẹ́ ò rí ìwé àyànmọ́ sí nítorí pé alágbára wà lórí ìtẹ́.
A lot of beloved one cannot open the testimony book because the mighty one is still on the throne.
Oh my God. Ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run kú sí yàrá àwẹ̀ torí alágbára ìdílé wọn ò fi pè wọ́n lẹ̀.
A lot of man of God died in the calling room because
Bí ọwọ́ ẹ sókè bí tó wà.
Raise up your hands.
Gbogbo agbára ẹni ó fi kẹ́.
I want to use all your power to pray.
Ó fi orúkọ Jésù tó.
You are going to call the name of Jesus.
Wà pé iná ní ìgbà mẹ́ta.
You call fire three times.
Ìwọ alágbára tó wà lókè àyànmọ́ mi.
You the mighty one
Mo pa á ní àṣẹ. Mo rọ̀ ọ́ lóyè.
I dethrone it.
Yáyáyáyáyá. Ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Jésù Olúwa. Olùfẹ́, gbọ́ eléyìí.
Beloved, listen to this.
Lé ogun lọ.
Follow battle.
Lé ogun lọ.
Pursue battle.
Cast battle away.
Cast battle away.
Or chase battle away.
Or chase devil away.
Battle, battle, battle. Battle away. Chase battle away.
Chase battle away.
Lé ogun lọ.
Chase battle away.
Má ṣì alágbára nípò. Má ṣì alágbára nípò.
Don't deal with the powerful.
Don't dethrone the mighty one.
Don't dethrone the mighty one.
Ogun á tún padà wá.
The battle will come back.
Torí orísun ogun
Because the beginning, the source of that battle is the mighty one.
ó ní alágbára. Àní alágbára àwọn ní wo mi, àwọn ní pín ẹyẹ sínú ilé kọ̀ọ̀kan.
Mighty ones are the one putting witchcraft in each houses or home
Láti fi sí ojúṣe àwọn àjẹ́.
To put it in charge of the witches.
Alágbára ju tá à ń sọ yìí.
The mighty one are more than what we are saying.
Àwọn ní ọgbà kí o kọrin ìṣẹ́gun ní ìṣẹ́jú kan.
They will not allow for you to sing a song of victory at that time.
Alágbára lé, olùfẹ́.
The mighty ones,
Ó ṣe sí nípò ní ibùjókòó ẹ̀.
dethrone them from their throne
Ọkọ ẹ tó mú ìyàwó mi wọlé.
before your husband bring in another wife.
Ọkọ ẹ kọ́.
Not your husband.
Alágbára ló yàn fún.
It's the mighty one that chose That as long as I'm with him, look for somebody that will Lift your hands up.
Pé níwọ̀n tí mo wà pẹ̀lú ẹ. Lọ wá ẹjọ́ máa pọn lójú. Gbé ọwọ́ ẹ sókè, gbé sókè. Ibi ni o fi pariwo.
I want you to shout here.
Ó pe orúkọ Jésù tó.
Call the name of Jesus Christ.
Ìwọ alágbára tí ò jẹ́ n gbádùn ilẹ̀ mi.
The mighty one that will not allow me to enjoy.
Iná sí ọ nípò.
Let the fire
Ọ̀yọ̀yọ̀yọ̀yọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Mi ò gbọ́, mi ò gbọ́. Yes. Olúwa. Gba bíríbírí 70 days. Gba bíríbírí 40 days.
For 40 days.
Tó o bá ṣí alágbára nípò, oúnjẹ ojú oorun ni wàá fi parí ẹ̀.
If you don't dethrone the mighty one, you will end it up eating in your dreams.
Àwọn ò ní ìdí 40 days tí wọ́n gbà yẹn.
They don't need that 40 days you are having.
Ìgbẹ̀yìn ẹ̀ ni wọ́n dúró dè.
They are waiting for the end.
Àní ẹgbẹ́ ìdí ọmọ mi lọ bá lójú oorun ẹ̀.
You will
Àgbèrè tí ò lè ṣe lójú ayé àdẹ̀ṣe lẹ́yìn àwẹ̀.
They will introduce fornication or adultery to that person in the dream, even after the fasting.
Èrè 70 days fasting.
The benefit of 70-day fasting just wasted like that.
Ọkùnrin alágbára tá à ń sọ yìí, ó burú púpọ̀, ó ní àwọn ẹ̀mí wẹ́wẹ́wẹ́ sinmi lé.
The mighty ones we're talking about is very, very wicked. Even the small, small spirits relied on it.
Olùbẹ̀jẹ̀ sọ kíkà fún Ní ọdún kan, bàbá kan sunkún wá bí.
Beloved one, let me tell you. One year, A man cried here, Elderly man.
Bàbá àgbàlagbà. Mi mọ̀ wọ́n.
I don't know him.
Gbẹ̀gbẹ̀ tó débi mo mọ̀ wọ́n.
But when he got here, I knew him.
Wọ́n ní wòlíì, gbàdúrà fún mi kí n mọ́ kú.
He said, "Prophet, pray for me so that I will not die."
Kí ló ṣẹlẹ̀?
He asked me what happened.
Wọ́n ní lágbájá ti kú.
He said, "Somebody, so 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 person is there."
Wọ́n ní tàwọn ló ti kú.
He said, "Another person is there."
Wọ́n tó dàpọ̀ ẹnìkan ní géètì, wọ́n ló ti kú.
He also mentioned another person at gate that is there.
Mo ní ẹ kí ló wá sí? Mo ní kí ló? Ó ní mo mọ ohun tí mò ń sọ.
He asked me why is he saying all this? But the man said he knew what he was saying.
Ó láà mẹ́ta ni
He said there were three.
tá a lo ọjà gbogbo, a lo ògo gbogbo ọjà tí ń bẹ nílùú Ìbàdàn.
That they used all the glory of all markets in Ibadan.
Àwọn onírọ́ nìyẹn.
He said that is a lie.
Ó ní mo mọ ohun tí mò ń sọ.
He said, "I know what I was saying."
Ní ọjà bí báyìí, ibi báyìí la rí nǹkan mọ́.
So so market. This is where we It's also market.
Ní ọjà Ògùnpa, ibi báyìí la rí nǹkan mọ́.
This is where we In Alẹ́ṣinlọ́yẹ̀.
Ní Alẹ́ṣinlọ́yẹ̀, ibi báyìí la rí nǹkan mọ́. Ní ọjà gate, ibi báyìí la rí nǹkan mọ́.
This is where we bury the thing.
Wọ́n ní gbẹ̀nu ìdílé náà sọ pé gbogbo àwọn tó ń dákọ̀ yẹn, kò sẹ́ni tó lówó tó ń gbogbo àwọn ọjà.
As he was mentioning those names, I remember that those people at that market, they are not as rich as I look at his face.
Mo wojú ẹ̀. Mo ní bàbá, mo tẹ́ ń sọ yìí lè.
He said, "Baba, what you are saying is very, very." When they are
Tí ìrònú gbèsè pamọ́.
And they die their death.
Mo tẹ́ ń sọ yìí.
This send a lot of people that did not come out of it.
Lọ́dọ̀ àwọn kẹsọ́kọ̀ ìpọ́njú tí wọ́n bọ́ bẹ́ẹ̀ tọmọtọmọ. Mo tẹ́ ń sọ yìí lọ́gbẹ̀ẹ́ wò kó lórí wọn.
You are saying, it's still That man is still alive.
Ọ̀pọ̀ nìkan láyé báyìí o. Ohun tí wọ́n ṣe sì ń tẹ́ fún un.
And the thing they for him.
Bí ọwọ́ ẹ̀ sókè.
Raise up your hands.
Pé gbogbo agbára ẹni kò fi kẹ́.
I want you to use all your power to cry.
Wà á pé orúkọ Jésù tó.
Shout Jesus' name.
Wà á pé iná nígbà mẹ́ta.
Shout fire three times.
Àràgbára sàn.
Thunder of power strike.
Iná jáde wá.
Let fire come out.
Ṣé alágbára bí sẹ́mi nípò?
Destroy the
Oyayayaya. Jésù Olúwa. Ọkùnrin alágbára tá à ń sọ yìí.
The mighty one we are talking about.
Ó ní agbára tó ń ṣàkóso odidi ìdílé kan.
The powerful one that is controlling.
Ọkùnrin alágbára tá à ń sọ yìí.
The mighty one we are talking about.
Ó ní òmìnira tó kọ́kọ́ gbogbo kọ́kọ́rọ́ ìdílé lọ́wọ́.
Is the giant one that holds the key to the family.
Ẹnì kan pray bí mo pray, mo ní à.
Somebody came here to pray.
Mo ní wá ní ìyá kan bẹ̀ ní ìyá kan bẹ̀ family company.
I really told him that there is a woman in their family.
Oníwẹ̀ fún gbogbo àwọn ọmọ ilé yìí.
He's the one taking birth of
Bóyá family kan bẹ́ẹ̀ kan náà family yẹn wà mí. Ó wo ìkejì ẹ̀ lójú.
He looked at the other person.
Ó ní ìyá alágbẹ́já.
He said, "So so woman."
Ọlọ́mọ ọmọ yẹn ọlọ́mọ Oǹdó.
He said, "We are from which state?"
Ó ní bẹ́ẹ̀ ni ó Mo náà rí pé gbogbo àwọn tí màmá yẹn wẹ̀ fún, kò sí ẹni tó ṣe rere.
He said, "From Ondo State." Everyone that mama part, None of them come out successfully.
Ah, obìnrin onílò
He shook his head. He said, He said, "It's true."
Onílò tọ́ ni. Ó láfi ọba dàpọ̀ àbúrò ẹ̀ kan, ó láfi lágbájá. Mo ní sí ó ní sí ó ní Ìbàdàn náà bí sí.
He said they gave back to that person in Ibadan.
Ó lọ nìkan ní gbogbo wa tọrọ lọ́wọ́ ẹ̀.
He said it's the only one that make it.
Gbogbo àwọn yòókù tí kẹ̀kẹ́ tọwọ́ ẹ̀ dé orí wa ní ọjọ́ ìbí, kò sẹ́ni tó jẹ́.
He said every other one that that man used to take None of them
Ó dá pé ní ọkùnrin alágbára nìyẹn.
What we call
Wà á wọ̀ jàkadì.
Enter battle.
Náwó ẹ̀, náwó ẹ̀.
Stretch out your hand.
Àwọn àjà láàárọ̀ yìí ni.
We have come here to battle this morning.
Ọkùnrin alágbára tí ò gbà kórè mi ó kàn.
The mighty one that does not allow my head to reach the top.
Wọ́n ní bàbá mi o. Ẹ̀rọ lóye. Ẹ̀rọ lóye. Ó yá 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 yá. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Wọ́n fẹ́ sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀. Ẹ gbàdúrà. Ẹ̀rọ lóye.
Fáráò.
The mighty one.
Ó lé Ísírẹ́lì bí alẹ́ dúdú bolẹ̀. Àfìgbà tí òkùnkùn bá gbé lọ.
Until the rest.
Ọkùnrin alágbára ní Hẹ́rọ́dù.
The mighty one is Herod.
Ó de Jésù Olùgbàlà lọ́nà.
He pursued Jesus Christ until it's dead.
Àfìgbà tí ikú padà. Ọkùnrin alágbára ní Élímà.
The mighty one
Ẹni tó takò Pọ́ọ̀lù nínú ìyìnrere rẹ̀.
During the
Ọkùnrin alágbára ní Símónì Oṣó. Ẹni tó dojú ìjà kọ Pétérù. Ọ̀kan nínú àwọn àpọ́sítélì. Ta ni ọkùnrin alágbára náà tó ní ayé rẹ̀ ò ní kó mi wá? Fi kú rọ̀ lóye. Kó tó rọ̀ ẹ̀ lóye. Kí ọwọ́ ẹ̀ sókè. Ẹ pariwo àdúrà.
I want you to shout Because the name of
Ní orúkọ Jésù. Ọkùnrin alágbára tí wọ́n lé bàbá rẹ̀. Tó ní ayé mi ò ní lọ. Ọkùnrin alágbára tó bẹ ní agbègbè mi. Tó ní ayé mi ò ní sáré. Ẹ̀rọ lóye. Ẹ̀rọ lóye. Ó yá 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 yá. Yes. Olówó. Ó ṣiṣẹ́ ṣiṣẹ́, ayé rẹ̀ ò dojú ẹ̀.
You labor, labor, and there is nothing to write home about.
Ọkùnrin alágbára ni.
Is the mighty one.
Ọba àwọn tí ìjọkan dé ìjọkan.
If you are moving from
Wọ́n máa ti orí òkè kan dé orí òkè kan.
one mountain to another, as long as the mighty man is still on the throne, you are just wasting your time.
Níwọ̀n tí ọkùnrin alágbára bá wà lórí ó ń tọ́ rẹ̀. Kí ló dé, olùfẹ́?
What happened, brethren?
Tó ṣẹṣẹ́ tó ò rí solution.
And you work and labor, and there is no solution.
Ó sá eré sá eré.
Run and run.
Ó bá ìrírí náà.
You couldn't meet up the
Ọkùnrin alágbára ń bẹ lórí oyè.
The mighty man is still on throne.
Ọkùnrin alágbára ń bẹ lórí oyè.
The mighty one is still on the throne.
Nínú ìwé àkọsílẹ̀ àwọn ọkùnrin alágbára.
In the book that is written, Brethren, listen.
Olùfẹ́ gbọ́. Kò sí àánú.
There is no mercy.
Ìkà ló wà mọ́ ẹ.
They are wicked.
Gbé ọwọ́ ẹ sókè.
Lift up your hands.
Ibi ló ti gbàdúrà.
This is where you are going to pray.
Wà á pé iná tó.
You will shout fire.
Wà ọkọ̀ jẹ́ iná.
Fire.
Iná. Iná bọ́ọ̀lù mi.
Fire fall on me.
Ayé mi gba agbára.
My life is
Rọ ọkùnrin alágbára lé bàbá rẹ lóye.
Dethrone the
Oyayayayayaya. Yes. Olówó. Ọ̀pọ̀ olówó orílẹ̀-èdè yìí, ọkùnrin alágbára ni wọ́n fẹ̀yìntì.
A lot of rich men and wealthy men in this They rely on the mighty one.
Ìdí nìyẹn nínú ìwé tiwọn wọ́n yìí ṣàánú.
In their own book, they don't have mercy.
Wọ́n náà wọ́n Àwọn tó lọ́wọ́ lágbó lẹ́yìn sẹ́rìn lọ́wọ́.
Look at it. The rich ones in your family, did they help you?
Wọ́n dáhùn.
They won't answer.
Torí wọ́n ń sùn díyelé fọkùnrin alágbára.
Because they are paying to the mighty one.
Jẹ́ kí n bá ẹ sọ̀rọ̀ lẹ́nu yìí.
Let me tell you something.
Ẹ̀yin ọ̀dọ́ mi gbọ́.
The youth, listen.
Ẹ̀yin daddy ẹ gbọ́, ẹ̀yin mummy ẹ gbọ́ sà.
Daddies and mommy, listen.
Mo bá dá fún ọ lónìí.
If you are okay today, Be careful.
Fura. Ọkùnrin alágbára lẹ́yìn.
The mighty one in your
Igi àjà ni kì í sùn.
is a tree that can never sleep.
It's a roofing tree.
Roofing tree that can never sleep.
Kì í sùn.
Never sleep.
Ó ń retí ọjọ́ tọ́wọ́ yóò tẹ̀.
Waiting for the day that it will be captured.
Tọ́wọ́ bá ń jẹ́ lẹ́ni tó ń wọ sọ́tà tó ń sàkátà ń gbé mọ́tò. Fura.
You are eating good food and you are riding good car.
Ọkùnrin alágbára lẹ́yìn.
The mighty one in your home.
Tó kọ̀wé àtàwọn daddy ẹ lódì. Ó ń bọ̀ àkọ́tì ẹ̀ náà tó bá dí pẹ̀lú ẹ̀.
You don't deal with it today.
Olùfẹ́ má jẹ́ kí n tẹ̀ ẹ́.
Brother, don't let me deceive you.
O gbọ́dọ̀ yá dìgbòlugi aládùúgbò.
You Very well.
Tó bá bọ́ lọ́wọ́ ọkùnrin alágbára.
Want to be free from the hand of the mighty one.
Torí kọ́kọ́rọ́ ọwọ́ ẹ̀ ní fi sílẹ̀kùn gbogbo àyànmọ́ inú ìdílé.
That's what he used to open all the destiny of
Ó wá pariwo.
I want you to
Àìsàn mo fẹ́ fèsì ẹnì kankan jágbe mọ́.
Face someone and I want you to shout.
Ọkọ̀ Jésù. Iná ayé tí mo dojúkọ ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Borí ọkùnrin alágbára yẹn lọ́wọ́ bá rẹ̀. Ó yá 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 yá. Jésù. Olúwa. Ọ̀pọ̀ àdúgbò ní ọkùnrin alágbára ti sọ di aṣálẹ̀. Tó o bá kẹ́rù òkú débẹ̀, wàá tajẹun ni.
A lot of areas, the mighty ones make it an empty place. So when you go there with powerful things, you will not be able to come out well.
Agbègbè kan bẹ ní ìlú Ìbàdàn tó jẹ́ àfonífojì àwọn àjẹ́.
There is a particular place in Ibadan that is the territory of the witchcraft.
It's a valley of witchcraft.
The valley of the witchcraft.
Àfonífojì àwọn àjẹ́ ni.
The valley of the witchcraft.
Kò sí tó òmìnira kó débẹ̀ tí ò padà ta.
There is nothing the giant wants to there that you will not sell off.
Ibi gbogbo kọ́ ló lè ralẹ̀ sí.
It's not everywhere you can buy your land.
Àwọn agbègbè kan wà.
There are some areas.
For me for years. Abandon project ló kó bẹ̀.
A lot of abandoned
Ẹni tó ṣàṣeyọrí ọgọ́rùn-ún àpalọ̀.
The only person that successful there built room and parlor and left the
Tó fi three bedroom flat yòókù lẹ̀. Àti ọgbẹ́ sọ̀káwé rẹ̀ bí sálángá.
They made their soakaway like a latrine so that it's not full up.
Àní kò má tètè kú. Ọkùnrin alágbára ló ń ṣeré.
Mighty one.
Gbọ́ iṣẹ́ ọkùnrin alágbára.
Listen, the work of the mighty one.
O ní láti sílẹ̀kùn ìkorò fún odidi ìdílé.
He has to open the door of bitterness for the whole family.
Ọkùnrin alágbára ìbúrú.
The mighty one is very, very wicked.
Ó yọ̀ǹda ẹlẹ́ fún daddy ẹ. Kò gbà kí wọ́n nílé ọkọ gbé.
But you not allow
Ó ṣí ẹnì kejì ìdílé ọkọ ẹ̀. Ó ṣí ẹnì kejì ìdílé ọkọ ẹ̀. Ó dínà fún ọkùnrin tó wà lókè. A ní ẹ máa tọrọ jẹ. Gbogbo yẹ padà wálé daddy yìí. Ẹ bẹ̀rẹ̀ sí máa wọ̀ wọ́n lójú.
You to be successful, you want to come back to your father's house.
Ọkùnrin alágbára ìburú.
This mighty one is very
Ó sọ agbègbè ológo di aṣálẹ̀.
He made the territory of a good
Ọ̀sẹ̀ tó gbé orí ọ̀rọ̀ wáyé ọ̀sọ̀ dẹ̀ ní tọrọ
Somebody that came to act with good fortunes, he will make the person a non-entity. Nobody.
Olùfẹ́ bí láti gé.
Brethren, this is where I You call the You turn
Wà á pè Jésù tó. Wà á yí kó báyìí. Pé orúkọ Jésù.
Call Jesus' name and turn
Wà á dúró sókè. Iná o, iná o, iná.
Fire.
Ẹ̀wù tí alágbára ti bọ̀ mí lọ́rùn.
The cloth that the mighty one put on me.
Iná sọ lára.
Fire.
Ó yá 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 yá. Ó sọ̀rọ̀. Iná sọ lára. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jésù Olúwa. Ọkùnrin alágbára yìí.
The mighty man we are talking about,
Ó lè jẹ́ ìbátan rẹ.
It can be your relative.
Ọkùnrin alágbára yìí.
The mighty one,
Àwọn ló darí àyànmọ́ daddy ẹ tí òfin rìn jìnnà.
They are the one directing your father's destiny. That's why you cannot move so far.
Wọ́n náà wò ó.
Look at it.
Ṣèṣe bí daddy ẹ parí sí wọn náà parí ẹ̀ sí.
Hope is not where your father ended it that you too want to end yours.
Ìpele wo ni daddy ẹ ò dé láyé tí ò jẹ́ kí wọn náà débẹ̀?
Which level your daddy has never gotten to that they don't want you also to get?
Aṣọ ògo wo ní bẹ lọ́rùn mummy ẹ tí ò jẹ́ orí wọ̀ tẹ kú?
Which glory clothes is on your mom?
Tí wọn ọmọ náà tó ń lálàá rí tẹ́ tó fi ń la ọ lójú.
And you as a child, you are dreaming Showing it to you to your dream.
Pé ojú ẹ lè rí. Ètè rẹ ò ní bá.
But they say you will never get it.
Gbọ́ olùfẹ́.
Listen to me, brethren.
Níwọ̀n tí ọkùnrin alágbára bá wà lórí ìtẹ́ ìdílé.
As long the mighty Family.
Omi ìkorò ni yóò máa sún bẹ́ẹ̀.
It will always be the bitterness water.
Ọjọ́ tí mo gbàdúrà fún arábìnrin kan mi.
One day I was praying for a woman here.
Ọjọ́ yẹn lẹ́kún mọ̀ mi sá.
I cried.
Daddy, mo sì ké mo kọ́ Jésù. Mo lọ ní kí ẹni tó ń pray fún
The Lord said, the person you are praying for,
ọmọ kan tí ó bí láyé, ẹrù ògo ní ń rù bọ̀.
the only child she will have, is coming with this person you are praying for
Fún yóò fi di ọ̀wọ̀n tí gbogbo ayé yóò mọ̀.
will be someone that everybody will know all over.
Alágbára àdílé wọn.
And the mighty one in their family
Ó fi àpáàdì di ilé ọmọ ẹ̀.
block the womb.
Wọ́n á wo jẹ́ mo ní àǹtí mi.
I look at her face and I said,
Ọdún kẹlẹ́ náà ló lọ́rùn ìgbéyàwó?
"How many years have you been in your marriage?"
Wọ́n ní ọdún 12.
She said 12 years.
Mo ṣe lè pray.
He said, "Can you pray?
Ṣe ẹ ready fún àwẹ̀?
You ready for fasting?"
Wọ́n ní yóò lè díẹ̀ o.
She said it will be a bit difficult.
Mo ní yóò lè.
Daddy said, "Okay."
Láì bí oyún ògo tó wà nínú ẹ̀.
Without giving birth to that glory, the glory of the pregnancy glory in you.
Ó rí pé kò sí gbogbo iṣẹ́ tí wọn náà gbọ́wọ́ létí ò yọrí sí gbèsè.
Everything you lay hands on, you ended up with debt.
Adélájà ti bẹ́nu ẹ̀.
The breakthrough that is inside you,
Wọ́n ti fàpá àdìdì tí ó gbà wá.
block it. They don't want the child to come out.
Ọmọ tó lọ fẹ́ bí olùgbàlà ni.
The child you are to give birth to is a savior.
Láì wáyé, ìran yín ò bọ́ lóko ẹrú.
Without that child, your family cannot be free from slavery.
Àní alágbára àdílé yín ti mọ̀.
The mighty one in your family knows about it.
Ó gbé àpáàdì sílẹ̀ o.
And they block your womb.
Ó ní màá padà wá.
She said she will come back.
Olùdá.
And he said, "Bye bye."
Lánàá, mo rí lórí òkè òmìnira.
Yesterday, Daddy saw the woman at the mountain of delivery.
Bàbá bá ti ń bẹ̀ ní sẹ́ báyìí sí pé màá rí.
As they were praying, she's giving Daddy a signal to see Daddy. Daddy was looking at her.
Àmọ́ bí wòlíì kan lérè, mo ní sọ́mọ rárá rárá lọ́mọ. Àmọ́ ní sọ́ọ́ ti bẹ̀ oníkọ̀ ìbímọ.
Daddy asked one of the prophets whether he or she know the man, the woman. The man said she know the woman, the woman is just giving birth.
Mo ní ó yọjú sí mi nígbà bí ọdún 4 sẹ́yìn.
Daddy said, She came to him some years back,
Kí n padà wá.
and she said she It's not her fault.
Kì í ṣẹjọ́ ẹ̀. Ọkùnrin alágbára ò ní gbà
The mighty one in their family will not allow will not allow you to be set free
kí ayé ẹ bọ́ níbi tí wọ́n ti ń ra mọ́lẹ̀. Àfi tó o bá ti ná bọ ilé agbára náà.
until you put fire.
Ta ni ẹni náà tí ó wọlé tọkùnrin alágbára lọ láti kọ́ ọ ní ẹrù bí kò sí pé ọkọ dènà?
Who is that? Before you first bound it.
Ọkọ gbọ́dọ̀ dènà torí ilé tí wọ́n bí ẹ sí.
You first bound it. Because of the family where you were born, you cannot be set free.
Òní bá ìdí tí bàbá rẹ ò fi lọ láyé bọ̀rọ̀ tẹ́yìn ọmọ ọ̀dẹ sí ní ogún.
That's why your father did not. And the children too.
Òní bá inú mọ́mì tó wú tí ò lọlẹ̀ ṣùgbọ́n tọmọ òwòlù tiẹ̀ kò lè yá ohun tí wọ́n sọkọ́ ní ìdílé yín tí wọ́n tọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ayé ọmọ òdẹ lókè.
You cannot be free. Why your mother that there is no cannot understand what they have done dropping And the life of
Òní bá ohun tí wọ́n bò máa gbó lé yín tí a gbé bó tilẹ̀ kẹ́ sáré tọ́ ẹ̀yìn náà lẹ́ padà sí.
what they buried in your family. No matter how you run, you come backward.
Ibi ìlú ó ti gbàdúrà.
He said where you are going Raise your hands up.
Ẹ gbé ọwọ́ yín sókè. Gbàgbára lọ́wọ́ Fáráò ilé bàbá mi.
Gbàgbára lọ́wọ́ Fáráò ilé bàbá mi.
Rọ́lóye kó wà lálá ìlànà.
Rọ́lóye kó wà lálá ìlàdé.
Bàbá tìrúkẹrẹ tó fi ń halẹ̀.
Bàbá tìrúkẹrẹ tó fi ń halẹ̀.
Tí a máa wà láàfin láì ládé lórí.
Láàfin láì ládé lórí.
Ọ̀yà lọ́mọdé.
Lọ́wọ́ Fáráò ilé bàbá mi.
Gbé ọwọ́ yẹn sókè, gbé sókè, gbé sókè.
Ilé bàbá mi.
Ìgbédìde ni.
This is a sign of lifting.
Left and right.
Left and right.
Pé bàbá mi o. Ẹ̀rọ ọkùnrin alágbára lé bàbá mi lóye.
The mighty one my father's house.
Káyé mi gòkè tó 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 tó. Ayayayaya. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Yes! Olúwa! Àwọn gbogbo ilé ilé ló lè jù.
I have this one.
Da ọwọ́ ẹ̀kọ́ mọ́tẹ́lú mi.
I want you to join your hands with another person.
Face to face.
Face to face.
Face to face.
Face to face.
Dàpọ̀.
Join your hands together.
Interpreter ọ̀ lè à nǹkan ló ṣe. Ó fẹ́ gbàdúrà ọ̀gá. Oh my God. Dàpọ̀ mọ́tẹ́lú mi.
Join your hands together with another person.
Àwọn áńgẹ́lì ọ̀run ló sọ pọ̀ mọ́.
You are joining your hands with the angels.
Ìwọ kan mọ̀ wá wí. Ah, ó wọ mi wá ní orúkọ Jésù, ẹ gbé ọwọ́ yẹn sókè bá.
Lift your hands up.
Ìwé èdìdí òlù ní retí.
The book of
The book of seal.
The book of seal.
Ẹ wọ mi òlù ní tí a bá ti gbé stamp yẹn lè gbà, ó di àṣẹ.
The book of seal is waiting for stamp. Immediately it is stamp, it becomes an authority.
Bí orílẹ̀-èdè Nàìjíríà bá ṣòfin tí èdìdí ò bá ti tó lu èdìdí ò bá ti gorí ẹ̀, kì í lágbára.
If a law is made in the country, if they didn't put a stamp on it, it's not yet powerful.
Ọjọ́ tí àwọn aṣòfin bá sọ pé ìfọwọ́ sí Musa ṣe háì háì lọ́ba ti gbé kíní yẹn lè gbà, àṣẹ bẹ̀rẹ̀.
Immediately the Senate said I and all that, and they put stamp on it, the authority begins.
Èyí ló ti kẹ́.
I want you to pray.
Òòlù alágbára ti bẹ lọ́wọ́ ọkùnrin alágbára lé wa.
The stamp in the hands of the mighty one in our home.
Iná gbà lọ́wọ́ ẹ̀.
Fire, take it over.
Ọ̀yàyàyàyàyà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Sábà ẹsẹ̀ bá gbàgbé ọlọ́lọ́. Sábà ẹsẹ̀ bá gbàgbé ọlọ́lọ́. Olùkọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ayé wọ́n sìkà yìí wọ́n. Wọ́n dá ilé wọ́n sìkà. Olùkọ́ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Yẹ́sù. Olúwa.
Amen.
Bíbélì wípé a lè gba ìkógun lọ́wọ́ alágbára.
The Bible says, Can we take up from the
Tàbí òǹdè tàbí òǹdè lọ́wọ́ àwọn ní òǹdè. Wọ́n ní bẹ́ẹ̀ ni a gba ìkógun lọ́wọ́ alágbára àti òǹdè lọ́wọ́ ẹ̀dẹ̀ alágbára. Ah, mo fi múra.
I want you to be prepared.
Pé bàbá já mi gbà.
Father, take me over.
Mi nà mẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ jẹ́ kẹ́ bọ́ bàbá já mi gbà. Jẹ́ kó máa wẹ̀ tẹ̀ mí gbà. Bàbá já mi gbà. Lọ́wọ́ ọkùnrin alágbára lé wa. Àwọn yáyáyáyáyá. Ẹ sọ̀rọ̀. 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 Jésù Olúwa. Olùfẹ́.
Brethren,
Tó wà bí tó kó délé kan tó nira fún ọ láti kó kó mẹ́.
Are you
Ibẹ̀ ló bí wọn àkọ́kọ́ síbẹ̀ ló bí ọmọ tó gbẹ̀yìn sí.
Are you
Síbẹ̀ o ò rí bẹ́ẹ̀ kókó ìwọ kọ́ ló nílé.
living in the house for years and you are
Òrówó lé sán òrówó lé tiẹ̀ kọ́.
You can pay the rent, but you can't build your own house.
Mo fẹ́ kó múra àdúrà.
I want you to pray very well.
Olùfẹ́.
Brethren,
Tó kó dénú ilé kan.
Have you been in a house?
Tó kó ẹrù débẹ̀.
You came there with your You almost sold everything off.
Tó sì ti fẹ́ ta gbogbo ẹ̀. Mo fẹ́ kó pray.
I want you to pray very well.
Olùfẹ́, tó kó dénú ilé kan.
Have you been in a house?
Àtàgà àti gbogbo tó kó débẹ̀ ló ti dàkísà. Ayé jẹ́gẹ́ ti dàkísà. Èyí kò kó jáde òrí jáde. Onílé ni ọmọ wọ̀rí bá ti tọ́ ọmọ àti ti family. Tètè pray.
I want you to pray.
Tètè pray.
I want you to pray.
Olùfẹ́. Láti bá tó ti kó dé
The time you
Ó parí ẹ̀, kò dẹ̀ ṣiṣẹ́ tuntun pé ètò padà sí ẹ̀. Ó ti ka 20 years, 11 years.
You've been there for 20 years.
Ó ní kankan tó ṣe lára ẹ̀ mọ́.
Anything to prepare To pray.
Tètè pray. Olùfẹ́. Omi tó ti tajà.
Where you are selling.
Ǹjẹ́ láti ọdún tó o ti bẹ̀rẹ̀ sẹ́, ìgbà rẹ̀ pọ̀ bó ṣe wà?
Your goods did not leave where it is.
Maybe I have to pray. Ọdún mélòó ló lò lẹ́nu sẹ́tí àkọ́tọ̀ promote ẹ̀?
How many years have you been in your working
Ibi ìlú tó wà gbàdúrà.
I want you to pray.
Ó pe orúkọ Jésù tó.
We are going to call the name of Jesus.
Ẹ̀yin agbára tẹ so mí mọ́lẹ̀.
The powerful one that tie me Fire
Iná sọ lára. Ọ̀yọ̀yọ̀yọ̀yọ̀. Jésù Olúwa. Mo gbé ilé kan ní police post.
Daddy lived in a house at police post.
Mo ti pray.
He was praying.
Just a room and a parlour self-contained.
A room and a parlor self-contained.
Mo ti pray.
He prayed.
Ó di ọjọ́ kan.
One day, God told him,
Ó bá ní ọmọ. After 120 days white white fasting.
After 120 days fasting, white one,
Olúwa ní ọmọ, jáde síta.
Son, come out.
Láago 1 òru.
1 o'clock.
Olúwa ní kí n yí sẹ́ the other side.
God asked him to turn to the other side.
Olúwa ní kí n fọ́ sí ibẹ̀ yẹn.
God asked him to touch that house.
Mo fọ́ sí, mo rí pé ilẹ̀kùn bẹ̀ sí.
He touched the place and the door opened.
Olúwa ní kí wọlé dé débi tó fẹ́ leak sí kitchen mi lódì kejì.
God asked him to enter through the kitchen.
Olúwa ní kí n dúró síbẹ̀.
God asked him to stay there.
Ó ní kí n máa pray.
He said he should be praying there.
Pé n tó gba ògo mi lẹ̀ bí.
That what put down my destiny or my glory here, Power, fire, or put it out.
Iná gbé jáde. Mo ti pray.
As he was praying, he prayed.
Mo gbàdúrà. Ó rẹ̀ mí.
He was tired.
Mo kó mẹ́.
He left the place.
Mo tún wá sí tó room mi.
When he got to the city, he sat down.
Mo jókòó. Oorun gbé mi lọ.
He slept off.
Mo rí ìyá odó. Ìyá odó.
He saw a mortar.
Mo rí akọ pẹ́pẹ́yẹ funfun
He saw
àti aṣọ funfun pẹ̀lú àwo funfun nínú odó náà.
a white dog and white clothes. And inside that mortar,
Akọ pẹ́pẹ́yẹ yẹn ò sùn.
that male dog is not sleeping.
Ṣe ló ranjú rẹ̀.
He was looking at him.
Mo pa á ní àṣẹ. Agbára tí ó sùn lé bàbá ẹ̀ tí kò yàjọ́. Iná sọlọ́lá. Mo tají.
He listened.
Ọlọ́kìlélẹ̀.
He woke up.
Olúwa ní agbára tó ń bẹ mi tó lọ pèsè.
God told him that's the power. God told him that's the power.
Ọjọ́ yẹn mo lọ sọ pé contractor lẹ́ni tó nílé yìí.
Daddy said God told him that it's the contractor that owns the house.
Àní agbára ọrọ̀ ọ̀la rẹ̀ nìyẹn.
That is his wealth.
Ọjọ́ bí o mọ bàbá yẹn mi ò rí rí.
He has never set his eyes That was the day God told him
Ọjọ́ yẹn ni olúwa sọ fún pé ní gbogbo ọjọ́ Friday, aṣọ funfun ní wọ̀.
that every Friday the man put on white clothes.
Ọjọ́ tí mo pàdé ọmọ wọn.
The day he met with his son,
Tí bàbá yẹn ọjọ́ mo ní bàbá.
He said, "Baba, Father,
Ẹ̀yin lẹ́mọ onílé abẹ́yìn gangan lónílé. Aláwọn ọlọ́mọ onílé. Torí bàbá gan ti dàgbà.
He said he's the son of the landlord. He said he had a dream.
Bàbá rẹ́rìn-ín.
He was laughing.
Bàbá ní òótọ́ ni.
The man said, "It's true."
Bàbá ní ó yẹ káwọn gan wá gbénu ilé yìí.
He said he's supposed to live in that house, but he can never come back here.
Àwọn ò lè padà wá bí Òótọ́ ni tó
It's true. What you saw is real.
Bàbá mi ló rì mọ́ bẹ̀.
It was his father that buried it there.
Àwọn bíríkìlà tó kọ́lé ló sọ fún mi náà.
The bricklayer that laid the foundation that built the house told him about it.
Kí ni ń bẹ lágbègbè ibi tó kọ́lé sí?
What is where you house? What is in the area where you built your house?
Ó ti kàn láti ẹjọ́ yìí, ò lè darẹ́.
You build it this all these days, you cannot plaster it.
Ìdẹ́jà o, agbára parada o. Ìdẹ́jà o, agbára parada o. Lórúkọ Jésù, ẹ̀yin tẹ̀lé mi ẹ̀ tún mi. Ìdẹ́jà o. Ìdẹ́jà o, agbára parada. Ìdẹ́jà o, agbára parada. Lórúkọ Jésù, ẹ̀yin tẹ̀lé mi ẹ̀ tún mi.
Gbogbo ayé tó wà ní yàrá ìdè.
Every life that is in the house, in the room of bondage.
Gbogbo ẹ̀yin ọkùnrin tó fi ń rìn ní agbára.
All you powerful ones that are using their
Gbogbo ẹ̀yin alágbára àwọn tẹ̀kọ̀ tẹ̀ lọ.
All you powerful ones that refuse to go.
Iná kò sọ lára. Ẹ̀yin òṣìṣẹ́, kọjá lọ sọ́dọ̀ ẹni tó ń yí lẹ̀lẹ̀ yẹn.
Okay, please go to the woman that is rolling on the Please move there.
Ẹ kọjá lọ rẹ̀. Ẹ minister sí.
Minister unto her.
Àyè ni wọ́n sìkà. Agbára yóò bá ká ẹgbẹ́ wá sẹ́gbẹ̀ẹ́ mi kí wọ́n minister sí.
You cannot take, you cannot take the person to the other side.
Àyè ni wọ́n sìkà ìdààmú òní wá sọ. Gbé ọwọ́ sókè. Gbé sókè.
Lift up your hands.
Gbé sókè.
Lift up your hands.
Òní ni ọjọ́ náà.
Today is the day.
Àyè ni wọ́n sìkà tó lè wá sáyé. Ah! Lọ́kàpọ̀lì ọba sáyé. Bíbélì pé ọfà ìdè wọn já.
Bible says, shall destroy their their bondage.
Ẹ gbé ọwọ́ yín sókè. Ẹ gbé sókè.
Your hands. Lift up your hands.
Ẹ gbé sókè.
Lift up your hands.
Pẹ̀lú gbogbo agbára.
With all your power and your strength.
Pariwo fire lẹ́ẹ̀méje.
You're going to shout fire seven times.
Lẹ́lẹ́keje.
At the seventh one,
Wà ní fire yáyáyá.
you will shout fire on And you shake your hands.
Wà gbé ọwọ́ rẹ̀. Fire yáyáyáyá.
The seventh one is
Yáyáyáyá. Yes. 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 Olúwa. Malenga buru abasa. Malenga power da Gbé sókè. A lọ ní ìgbà kejì.
We are going the second time.
A lọ ní ìgbà kejì.
We are going the second time.
Wà á pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus.
Iná yẹn méje ní.
That fire is seven times.
Ẹlẹ́wọ̀ wà á mi ọwọ́ yẹn.
You move your hands. You move your hands.
Bẹ́ẹ̀ tí mi ní sẹ́kẹ́sẹ́kẹ́ ń bọ́ rẹ̀.
As you are moving your hand, the bondage is loose.
Báyìí. Wà á mi báyìí.
Shake your hands.
Ẹlẹ́ẹ̀keje wà ní fire
You extend the seven times.
One, two, go! Sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. Oh yes. Oh yes. Oh yes. Oh yes. Oh yes. Aha. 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 Bàbá mi o. Bàbá mi o. Bàbá mi o. Ẹyọ bẹ́ẹ̀ yẹn, ẹyọ bẹ́ẹ̀ yẹn. Ẹyọ bẹ́ẹ̀ yẹn. Bàbá mi o. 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 Wáyé lọ́wọ́ sàyè. Ráyé kapalẹ̀ bọ̀ sàyè. Ráyé kapalẹ̀ bọ̀ sàyè. Ráyé bọ̀ lẹ́bọ̀ sàyè. Yes of God. Yes of God. Yes. Olúwa.
Amen. Fire.
Olúwa ló kẹ̀kan.
God said it should be one time.
Ó ló kú ẹ̀kan.
It should be one more time.
Olúwa ní ọmọbìnrin kan wà mí.
God said there's a woman here.
Ó ti yẹ kó marry.
Supposed to have gotten married.
Ó ilé ọkọ wọ̀.
You couldn't get a husband.
Wọ́n tó fi àmì wèrè sí ọ lára.
They even put insanity on you.
Aha, Olúwa ní ọfà yóò jáde báyìí.
God said that that arrow will be I want you to prepare.
Múra o. Ọmọ òun tó dúró lẹ́gbẹ̀ẹ́.
You don't know the person standing next to you.
Múra o.
You have to be prepared.
Gbé ọwọ́ yẹn sókè.
You are going to lift your hands up.
Masonda lika. Gàmí robo sàtàbà. Wà á gbé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You are going to call the name of Jesus Christ once.
Wà á gbé ọwọ́ ẹ̀ báyìí.
Shake your hand.
Iná yẹn ìgbà méje ni.
You call that fire seven times.
Fire yẹn seven times.
You call it seven times.
Ní òpin ẹ̀kẹ́jẹ́.
The seventh one you extend.
Wà á ní fire yẹyẹyẹyẹyẹ.
You extend the seventh one.
Ah, one, two, go!
Yes. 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 Amen. Yọ ọwọ́ ẹ̀ sókè.
Lift up your hands.
Di ojú ẹ̀.
Close your eyes.
Ẹ̀yin òṣìṣẹ́ wà alert.
Workers, please be at alert.
Why tẹ́yin òṣìṣẹ́ yìí ń díjú gan?
Why are you closing your eyes, the workers?
Ẹ gbé ọwọ́ sókè yẹn.
Lift your hands up, everybody.
Ẹ díjú.
Close your eyes.
Ẹ díjú.
Close your eyes.
Di ojú ẹ̀.
Close your eyes.
Gbé sókè.
Lift your hands up.
Má sọ nǹkan.
Don't do anything.
Má sọ nǹkan.
Don't do anything.
Nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, ará ilé Jákọ́bù jáde kúrò ní àjèjì.
When the Israel left the house of Jacob,
Júdà ní nínú ẹ̀, Ísírẹ́lì ní ìjọba ẹ̀. Òkun yóò sá, Jọ́dánì yóò padà sẹ́yìn. Òkè ńlá fò bí àgbò, òkè kékeré bí ọ̀dọ́ àgùntàn. Àbí wọ́n lè rí wípé ìwọ òkun, kí ló dé tó fi sá? Ìwọ Jọ́dánì tó fi padà sẹ́yìn? Ìwọ òkè ńlá tó fi fò bí àgbò, ìwọ òkè kékeré bí ọ̀dọ́ àgùntàn? Àní wárìrì wọlẹ̀ níwájú Ọlọ́run Jákọ́bù, ẹni tó sọ àpáta di sómi. Bàlíkà pàrọ̀ ọ̀bàṣà bàlíkà bọ́ọ̀lù sọ̀tò yìí kókó. Bàbá mi o. Ẹ jọba lẹ́yìn òun yẹn. Yìí bọ́ sáì dàkàbọ̀. Ìmọ́lẹ̀ Ísírẹ́lì yóò jẹ́ iná, ẹni mímọ́ rẹ̀ yóò jẹ́ òun iná, yóò jó ẹ̀gọ́ àti ẹ̀wọ̀n ọ̀run ní ọjọ́ kan ṣoṣo. Bí ọwọ́ yẹn sókè, gbé sókè, báyìí kàpọ̀lì àwọ̀sá. Ẹ̀yin ọfà àṣetì, rípò pàlígàbà sọ̀rọ̀. Ẹ̀yin ẹ̀kọ́ tí wọ́n fi kàn yín mọ́lẹ̀, gbogbo agbára kò ní rí ọkọ̀ wọ̀.
That says you not be married.
Yes, God. Gbogbo ẹ̀yin ṣẹ́kẹ́ṣẹkẹ̀ gbèsè.
Every bondages of debt.
Gbogbo ẹ̀yin aṣọ ìtìjú.
Every cloth of
Ẹ̀yin ọfà àìsàn.
Every arrows of
Báyìí kàpọ̀. Please, ẹ dá máa ẹ bẹ tó wà nílẹ̀ ẹlẹ́yẹn.
Please help that man up on the floor.
Please raise him up, raise him up.
Raise him up, please.
Please raise that woman up.
Ẹgbẹ́.
Rapo soto liba shuta. Rikeke bo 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 báyìí bo liba. Yẹ wọ́n sọ̀rọ̀.
Lift up your
Ah, yes. Jáde lára, jáde lára. Yes. Aha, aha. Thank you, Father. Ẹ pariwo lẹ́ẹ̀kan ṣoṣo pé fire yáyáyáyáyáyá. Yes. Olúwa.
Amen. Fire.
Mo bá láṣẹ. Torí tẹ dúró ní àkókò yìí.
Wait till this time.
Mo wí ní yàrá ẹ̀mí mímọ́.
He said in the room of the Holy Spirit.
Àdàbí tí òun ò bá fara hàn mọ́.
As long as the sun shines,
Ògo yóò tàn dálẹ́ gbà. Yes. Ìwọ tí ayé rẹ̀ kú òlójú kan láti yọdún yìí. Mo pàṣẹ ìtúsílẹ̀ ní yàrá ìtìjú tó wà.
I pray for release from that shame.
Àmì méje fáyà ayé jáde náà. Ẹ ṣe ògo ni fún ọ Jésù. Jésù Olúwa.